Lẹ́nu àwa èèyàn ìgbà ò dáa o. Ébà ariwo lẹ́nu àwa èèyàn ìgbà ò dáa o. Ọmọdé pẹ̀lú alágbà ń sọ fáyé sí lójú alájí àrẹwà ayé kan ní ló dá o. Èèyàn tó wà nínú ẹ̀ gbọ̀ngàn láyé dá. Àwọn tó mọ̀ mí tẹ́lẹ̀ sọ pé mo tún yé tí bá nínú ìjó lórí omi ẹni kírú wa o. Ọmọ tí wọ́n bí sí inú gbà ó gbọ́dọ̀ ṣíṣí lọ. Nínú ayé ìlàjọ àtà lóru lójú. Bó bá gbogbo rẹ̀ ẹja jáwọ́. Bébà ìjọba Nàìjíríà o, ká kọ́kọ́ pé kọ́ o, ẹ jẹ́ ká ohun tó ń ṣẹlẹ̀ nílé Èkó wa láwùjọ láàrin ìlú láàrin ara wa èèyàn náà ló ń gbé.
Ẹ káàsán, a kú àtàárọ̀, òní lọ́jọ́ ìṣẹ́gun. Ọlọ́run á ṣẹ́gun oṣó fún wa, á ṣẹ́gun àjẹ́, á ṣẹ́gun kẹ́numánì fún gbogbo wa. Ogun ayé wa á ṣẹ́ àṣẹ́wọlẹ̀. Ogun tó bá ti ṣẹ́nu ayé ẹnì kọ̀ọ̀kan wa kò ní gbórí mọ́. Kí ni kókó ohun tá a fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí? Àwọn ìṣòro tí máa dènà ògo, ègún ìdílé tí máa dènà ògo, tí kì í jọ́mọ ológo kó tètè rí ògo rẹ̀ lò. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló wà látàrí ohun táwọn baba ńlá wọn ti ṣe látayé ọjọ́sí. Ègún yìí òun ní ń díyà jẹ ọ̀pọ̀lọpọ̀ àrọ́mọdọ́mọ wọn dòní. Ìyá ẹ̀ jẹ́ á ṣe dáadáa, bàbá ẹ̀ jẹ́ á ṣe dáadáa, kọ́là wọ́n bà lè da torí àwọn ọmọ tá a bí. Ká lè fẹ̀yìntì jẹun ọmọ. Ìyá tí ò tọ́jú ọmọ kò lè rérè ọmọ jẹ. Ògo ẹ̀dá, àìmọye ọmọ ló gbógo re wáyé, àìmọye obìnrin ló lógo re, àìmọye ọkùnrin ló lógo re. Ọ̀pọ̀lọpọ̀ ò rí lé dé sí, ọ̀pọ̀lọpọ̀ tàjòbà kò rí ọ̀dẹ̀dẹ̀ wọ̀. Kí n tún ọ̀rọ̀ yìí sọ kó lè yé wa dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti jáde lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Gbogbo bí ọba dé wọn alógo rẹ̀ dáa, ìràwọ̀ rẹ̀ sunwọ̀n, wà àtọ́básanjọ́ ló yẹ máa jẹun, wà àti Buhari ló yẹ kẹjọ máa sùn, wà àti Dangote ọ̀rẹ́ ló yẹ kẹjọ jẹ́. A gbọ́ pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kádàrá ò tí ì jẹ́ kó wá sí ìmúṣẹ. Kí ló fa ìdènà ọ̀pọ̀lọpọ̀? Ègún ìdílé a máa fà á. Wọ́n ti sọ ọ̀rọ̀ kan fún wa, ó ti tó bí ọdún 2 sẹ́yìn. Arábìnrin kan tó jẹ́ gbààwẹ̀gbààwẹ̀, tó jẹ́ ṣàdúà ṣàdúà, ó ti dààmú, ọjọ́ orí sì ti ń lọ. Ọ̀rọ̀ rẹ̀ ti ń bọ́ sílé tá a wà. Tó bá ti ń bímọ báyìí ọmọ ń kú ni. Tó bá ti ń bímọ báyìí ọmọ ń kú ni. Òmíì gan yóò bí lókùú. Bàbá ẹ gbà hùn, ǹjẹ́ tòun ọ̀ máa gbé lọ báyìí? Àwọn táwọn jọ ṣèyàwó, ọmọ wọn ti wọ yunifásitì, kódà ọmọ wọn náà ti ń bímọ. Kí ló dé ta lòun ṣẹ̀? Ọ̀sẹ̀ èèyàn. Ọ̀rọ̀ rẹ̀ ò jẹ́ mọ́sọ́, bẹ́ẹ̀ ni èsà jẹ́. Ọ̀sẹ̀ yẹn o. Gbogbo ibi tó bá dé, ó rí i pé wọ́n sọ fún ọ pé ọmọ ológo ni ọ́, ní bẹ́ẹ̀ ni. Ògo rẹ tí wọ́n sì wí yìí, ògo rẹ ò padà lẹ́yìn rẹ. Kí ló wá dé tóun bí àbíkú? Tọkàn ọ̀bá kan, tóun da láṣọ ògbó, tóun dẹni táyé fi ń ṣe ẹ̀yẹ́. Ó ní arábìnrin ègún ìdílé ní ń jà ọ́. Ó ní lọ́nà àwọn, mo ní lọ́nà tó pọ̀. Lọ gbọ́ ìtàn ìdílé yín. Wọ́n máa ń kì yín lóríkì kan. Ibi oríkì yìí, ibẹ̀ ni pírọ́blẹ́mù rẹ wà. Ó ní lọ́nà wo?
Oríkè táwọn tó fi ń gbajà lọ́dọ̀ olórin nígboro, ọ̀dà kankan mọ̀. Ní ìgbà ìwáṣẹ̀, àwọn tó tẹ ilé wọn, àwọn alágbára ni. Wọ́n wá jẹ́ ìdílé tó pọ̀, ológun sì pọ̀ nù ràn yìí. Wọ́n wá forí korí pé àwọn ò fẹ́ kí àtìrandíran àwọn kó tòṣì mọ́, kó tòṣì mọ́. Ẹni ọba wọn ṣiṣẹ́ yìí, ó ní wọ́n lọ wá ààfin, bí ààfin ni kí wọ́n ó lò níjọ́ náà lọ́hùn. Gbogbo wọn gún ààfin mọ́ṣẹ́, wọ́n fi ṣiṣẹ́ fún wọn. Ṣùgbọ́n ààfin yìí gégùn kalẹ̀. Ó ní ìrandọ́mọ àti ìrandíran àrọ́mọdọ́mọ gbogbo wọn kò ní fojú rẹ́rìn-ín rí ọmọ ìdùnnú rẹ̀. Ààfin yìí gé ègún burúkú kalẹ̀. Ẹ lówó o, ṣùgbọ́n ẹ ní rọ́mọ pè ránṣẹ́. Ẹ wo nǹkan. Bí kò mi ò kú fa o, kò tiẹ̀ ní rọ́kọ ní, èmi ò ní rí àwọn fẹ́ bí kò kú fa o, bí kò mi ò kú sáré àárẹ̀. Bí wọ́n ṣe ń ba ayé nìyẹn. Ègún àtìrandíran ìgbà wáṣẹ̀, ẹ wò ó. Arábìnrin yìí jẹ́ gbàwẹ̀gbàwẹ̀ olùsílọ́hun gidi ni. Kí wàá lọ́nà àbáyọ? Ọ̀nà àbáyọ wà. Ó kú fún ìbẹ́ lọ́hùn. Wàá rí i pé ọmọ ńlá àlá kan tó bá ti kù sátà tó bímọ. Ta ló máa ń rí? Olóhùn máa ń rí ààfin. Ààfin yìí ó máa tẹ̀lé lẹ́yìn káàkiri ni. Ààfin ìjọ kìíní àná. Àfi kó rí pọ́ gba ọmọ inú rẹ̀ yẹn. Tí ọba wa ń gbà tó bí, tí ó sì pa á nínú oyún, ọmọ yẹn ń délẹ̀ báyìí ó pa á ni. Ọmọ kúkú òjijì. Àdúrà lọ̀rọ̀ ẹ jẹ mọ́. Gbọ́dọ̀ fi Ọlọ́run lẹ̀. Bóbìnrin yìí ṣe bọ́ lọ́wọ́ ogun ìgbà wáṣẹ̀ ní ègún ìdílé. Bẹ́ẹ̀ lọ́wọ́ á pọ̀ káàkiri jàrá. Màámi, dádì mi, ẹ kíyèsára. Ẹ rí i pé tẹ bá wọlé àwọn ẹni Ọlọ́run, ilé àwọn àfáà ni. Àfáà àtijọ́ ní sọ nípa àwọn àfáà burúkú sí yìí o. Àwọn àfáà àgbà àtijọ́, àwọn wòlíì àgbà àtijọ́. Ayọ̀ Babalọ́lá, mọ́tò mélòó ló gùn lọ́jọ́ ayé rẹ̀? Ọkọ̀ mélòó ló gùn? Ilé mélòó ló kọ́? Ọkọ̀lé ń gbà yẹn, ó gun mọ́tò. Ṣùgbọ́n àṣẹ́kùbọ̀ gbogbo wàhálà tó ṣe yẹn, àwọn ọmọ yẹn ní jẹ́ lónìí. Torí pé kò fi èrú gba àbùkún. Mósèsì Orímọládé, kí ló ní gbà tó wà láyé? Àwọn àrọ́mọdọ́mọ rẹ̀, gbogbo iṣẹ́ ìgbàlà tó ti ṣe, ìfaragbolẹ̀ fún Ọlọ́run rẹ̀, àwọn ọmọ rẹ̀ ni wọ́n, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ni wọ́n ń jẹ. Bẹ́ẹ̀ náà ni àwọn àgbà àfáà, omi ìsúlẹ̀ àlàpà, omi ìgbénugbó, omi ìgbélé oníkoríko, ilé onígànná. Lónìí, ọkọ̀ pọ̀ nù ọgbà àwọn ọmọ rẹ̀ débi pé wọ́n tún fi mọ́tò tọrẹ. Bí wọ́n ṣe ń lọ àbúrọ̀dù ni wọ́n ń lọ gbá ni wọ́n ń lọ àwọn gbogbo nǹkan rọrùn fún wọn. Wọn ò ṣe 419, àánú Ọlọ́run ni wọ́n rí gbà. Ìwọ náà kíyèsí ìdílé yín. Kí lẹ wí? Àní ẹ kíyèsí ìdílé yín. Tí o bá jẹ́ olóye, tí o bá jẹ́ olóye gidi, tó o sì fara ti àwọn ọ̀jọ̀gbọ́n, o lè sáré sáré lóòótọ́ mà, kọ́wọ́ rẹ̀ ọmọ tẹ ìkúdà láàárọ̀ ọjọ́. Tó o bá ti fi Ọlọ́run ọba rẹ lẹ́, nígbà tí ọbẹ̀ ìdọ̀sán ọwọ́ rẹ̀ ó tó. Àwọn ìṣòro kan bẹnu ayé Tó jẹ́ pé àrùn táyé fi deni ni. Bí àrùn táífọ́ọ̀dù ṣe wà, coronavirus tọ́sẹ̀ tún dé ní òde òní, Ọlọ́run ò ní jọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Diabetes bó ṣe wà, oríṣiríṣi àrùn bó ṣe wà ń ta, bẹ́ẹ̀ náà ni àrùn táyé fi báni jà ń bẹ lọ́tọ̀ tí ó papọ̀ mọ́ disease, spiritual disease ni. Ìmọ̀ wa kà fún wa ní kọ̀ọ̀kan. Ìpọ́njú jẹ́ kan bẹ́ẹ̀. Ìpọ́njú ó jẹ́ kan. Ẹ̀dá a máa fọwọ́ rẹ̀ fa ìpọ́njú, ayé sì fi ìpọ́njú ṣe ni. Tọ́ ọ bá ti lọ́ọ́ fa ohun tágbára rẹ̀ ọ̀ká, tàbí tọ́ ọ bá ti lọ́ọ́ ṣiṣẹ́ tó rírì ọ̀yàn mọ́, ọ padà jèrè ìpọ́njú. Tàbí tọ́ ọ bá ti fi ara rẹ̀, tọ́ ọ bá ti fi arísìkí rẹ̀ tó ti tà á ní gbàǹjo, èèyàn padà jèrè ìpọ́njú. Ẹ ló sà, ọkùnrin tó ní owó lọ́wọ́, ìyàwó rẹ̀ ọ̀fáìn mọ́ lójú rẹ̀. Gbogbo obìnrin àdúgbò ló ti fẹ́ fowó bá sùn tán. Bí ti ń lọ òtẹ́ẹ̀lì tibí, bẹ́ẹ̀ ni ń lọ kílọ̀bù tọ̀hún, kò lè sunrun jọ́ kan pẹ̀lú ìyàwó rẹ̀ nínú ilé. Àwọn múnimúni obìnrin ọwọ́ wọn tẹ̀ ẹ́, iṣẹ́ rẹ̀ ò lọ déédéé mọ́. Ẹni tí ń fúnyàn lówó, tí ń fúnyàn ní jíìpù, ọwọ́ àdẹ̀nẹ̀ tí ń tọrọ owó gun ọ̀kadà. Ṣé ẹ mọ̀ pé ayé ò fi ìpọ́njú ṣe, Ọlọ́run ò sì fi ìpọ́njú ṣe, fúnra ara ẹ̀ ló pè pọ́njú sínú ayé rẹ̀. Ẹ gbádùn mi. Ara àwọn àrùn táyé fi ṣe ni àti èyí tí èèyàn náà fi ṣe rẹ̀. Àmúbọ́ náà jẹ́ kan nínú àrùn táyé fi ṣe ni. Àmúbọ́ jẹ́ kan ńbẹ̀. Ọ̀nà tí wọ́n máa gbà fi ṣe ni ọ̀pọ̀. Arákùnrin kan sọ ọ̀rọ̀ kan fún mi nígbà tó dọ́ọ̀dọ̀ mi, àánú abiyamọ ṣe mí, omi bọ́ pa lójú mi. Ń rí owó, owó kọ́ ni pírọ́blẹ́mù ẹ̀. Ṣé ẹ mọ bí ayé ti ń gbé iṣẹ́ fún? Ojú oorun ni wọ́n ti ń gbéṣẹ́ fún. Yóò sì fi ojú rẹ̀ àtọwọ́ rẹ̀ gba bísínẹ́sì ńlá lójú ayé, ṣùgbọ́n wọn ò ní jẹ́ ó rí ṣe. Wọn ò ní jẹ́ ó ṣe kíni? Wọn ò ní jẹ́ kó rí ṣe. Wọ́n lè sọ fún wọn lé pé kọ́kọ́ quotation èló lọ́jà kìíní kan mílíọ̀nù ni, ọwọ́ ara rẹ̀ ti fi kọ́. Wọn pèjọba tó bá kú wákàtí kan àbí ìṣẹ́jú kan tí wọ́n gbé fún bí kò wà láǹtakùn kó nà án lójú bí ìgbà wọn bá fẹ́ gba nàyàn váì tàbí kó kó bò lọ́rùn ọwọ́, kíní yóò ní bọ́ sí. Ó ní tàbí kó kú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kí kíní yóò kú bí ọ̀túnla àbọ̀sẹ̀ kan tó bá ti dà sára látọjú oorun gẹ̀rẹ̀rẹ̀. Ẹjọ́ ẹ má bínú ọ̀nkù, á padà máa pe nọ́mbà yín. Ayé fàrùn yìí ṣe ni, èèyàn náà sì fi ṣe rẹ̀. Ọ wàá súnmọ́ Ọlọ́run, á súnmọ́ Ọlọ́run. Àmúbọ́ alágbèrè a máa jèrè àmúbọ́. Omi ara ọkùnrin òun lárísìkí ara rẹ̀, tó bá ti tà á ní gbàǹjo ọ̀tàn rẹ̀ jẹ. Omi ara obìnrin òun lárísìkí ara obìnrin. Ẹ̀yin obìnrin, ẹ dákun, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ lọ wá iṣẹ́ ṣe, ẹ wá iṣẹ́ ṣe. Kò sí bàbá aláàánú kan o, bàbá alágbèdá ló wà. Lẹ́yìn Ọlọ́run tí jẹ́ Látìfù ọba aláàánú, kò sáláàánú kankan mọ́ níbì kan. Ọlọ́run nìkan ní jẹ́ aláàánú. Iṣẹ́ ọwọ́, ẹ lọ wá iṣẹ́ tẹ́ máa ṣe tẹ́ máa fi jẹun. Ẹ má retí bàbá kan pé ọba yín tọ́jú ọmọ, ẹ gbójúlé Ọlọ́run ọba yín. Bó jẹ́ sọ̀lọ́ ọba ń tà máa bẹ lọ́run lé lórí, wọn bá tọ̀ bá ń rí bí Ọlọ́run ọba fìbùkún sí. Bọ́jà minerals lọ́ba ń tà, soft drink, Ọlọ́run ọba fìbùkún sí. Ẹ jókòó ti sẹ́yìn pẹ̀lú ẹ̀mí òtítọ́, ẹ sì má ṣe ẹ má ṣẹgbẹ́ gbẹgbẹ́ ń déwé. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, Sátọ̀dé yìí wọ́n máa gbà ó wà ńbẹ̀, wọ́n á gbà. Báwo ni Ṣàgámù? Àwọn ará Ṣàgámù á gbà. Ará Ṣàgámù kọ́ ni wọ́n gbà, wọ́n lọ́ gbà fún rẹ̀. Gbogbo owó lápò tó lọ yá, tó bá ná lórí gbèsè, ojú rẹ̀ ó padà wálẹ̀. Wọ́n wá ṣètò àlàyé ń ṣàṣì ọ. Iṣẹ́ tó ń ṣe kèétú ọ jẹ, o tún lọ kẹ́gbẹ́ bẹ́gbẹ́ ń déwé. Dúró ní dèédé ara rẹ̀, má ṣàkọkọjá akọtí ìyá rẹ̀ ò ṣe. Àléèbá ń bẹnu àrùn táyé fi ṣe ni. Èèyàn máa lé nǹkan, wọn ò ní jọba. Èèyàn máa lé nǹkan, wọn ò ní jọba. Ayé fi ṣe ni, èèyàn fi ṣe rẹ̀. Òbí tó bí ni a tún máa fi àrùn yìí ṣe ọmọ rẹ̀. Ìyá tí ó fẹ́ kọ́mọ rẹ̀ ọlọ́kọ ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ló wà kọ̀ fọ́mọ rẹ̀ ọlọ́kọ. Kò sóríṣiríṣi kéèsì bẹ́ẹ̀ tá àti rírí láyé. Ọsibítù lọ́dọ̀ wa, oríṣiríṣi rẹ̀ ni wọ́n ń gbé wá. Tàwọn ìyá burúkú yìí ti pọ̀ jù. Kí ló dé? Àwọn ìyá burúkú tí wọ́n ti pọ̀ jù. Ìyá kan ba ayé ọmọ ẹ̀ jẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àìsà, ẹ̀yin lẹni bàbá fẹ́ sọ náà àbí bàbá fẹ́ béèrè sọ̀rọ̀ ayé wa, ẹ dákun. Mo fẹ́ fẹ́ ọkọ. Mo lè kọ́ wọn dà, ó lè kọ́ wọn nì. Èyí da, èyí da, èyí da, èyí ọ̀dà, èyí kù díẹ̀ káàtó, bẹ́lẹ̀ ìṣerí, bẹ́lẹ̀ ìṣerí nù. Ọlọ́dà. Ìyá òun máa sọ pé ẹni òun bá ti rí kóun mú wá. Àṣé ìyá rẹ̀ ń lò ó ni. Kò sì sọ fún àwa. Ọba gbogbo wọn lọ́ba mú lọ ọ̀dọ̀ ìyá. Gbogbo ẹni ọba ti mú dé yóò ní ọ̀dà. Gbogbo ẹni ọba ti mú wá yóò ní ọ̀dà. Wọn láìkí wọn. Ọmọ sì gbọ́ sí ìyá ẹ̀ lẹ́nu. Ọmọ yìí wá gbalé room and parlour self-contained. Ó mú ìyá ẹ̀ sọ́dọ̀. Ìyá yìí bí ọmọ mẹ́rin. Ọmọ kan, bàbá kan, ọmọ kan, bàbá kan, ọmọ kan, bàbá kan. Ìyá yìí ọmọ á sọ fọmọ rẹ̀ pé a boyfriend mi ń bọ̀ wá sùn o. Kọ́ wá bí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ tọ́ lọ́ba. Mọ́mí, room and parlour self ni, kò díra wọn lọ́wọ́. Ẹ̀yin ó sùn, èmi ó sì sùn pálọ̀. Ó ní rárá o, rárá o. Ọmọ yìí ó bọ̀wọ̀ fún yẹ lọ́lọ́ sùn ta. Ẹ̀yin kọ́ yìí, ìgbà ìyá yìí pàdé fúnra àyá lọ́wọ́ ọkọ̀ ọkọ fún ọmọ rẹ̀. Láì mọ̀ pé ibi tọ́lọ́run ó ti fìyà jẹ ọmọ tí ó sì ti fìyà jẹ ìyá, ńbẹ̀ lọ́nà tí ìyá bá wọlé. Tọkọ ọmọ rẹ̀ bá ti fún ìyá rẹ̀ ní 10,000. Ìyá yìí ń kámpù ọmọ yìí mọ́lẹ̀, kò ní jọ́ jáde, ọkọ tó ń fẹ́ nù. Wọ́n wá kó owó kan sí ọmọ yìí lọ́wọ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tó trust ẹ̀, wọ́n tọ́jú owó yìí sí lọ́wọ́. Ọkọ tí ìyá rẹ̀ fà wá pé wọ́n fẹ́ra wọn, ìyẹn bá dọ́gbọ́n gba gbogbo owó, owó yẹn pọ̀ díẹ̀. Owó tí ì sọ̀rọ̀ 3 million. Wọ́n gba gbogbo owó yìí. Ó pe nọ́mbà kọ̀ lọ. Wọ́n fọlọ́pàá gbá àwọn ẹbí ẹ̀ irọ́. Ọmọ yìí sick. Gbogbo nǹkan rẹ̀ dàrú. Ọmọ náà wá ẹsẹ̀ mọ̀ yìí pé ìyá òun bà tòun jẹ́ ni. Ní gbangba ní kọ̀kọ̀ lọmọ yìí ń gbé yẹ sí pé ẹ wá wo kíní kan máa ń ṣẹlẹ̀ o. Tọmọ yìí bá ti pàdé ọkùnrin ológo gbàrà báyìí, kọ́ọ̀lù ìyá rẹ̀ wọlé ni. Ilé ọkọ mi, bóò ní nǹkan, ṣé nǹkan dá? Báwo á ní ta ló ti rí ní ìsìnkú mu wá? Ẹ máa pa àṣírí ara yín mọ́. Gbogbo ìyá kọ́ ni àwọn ìyá abú ti pọ̀ jù ń ta sí. Àwọn ìyá tí ń lògo ọmọ wọn ló ti pọ̀ jù. Alẹ́ ìbá Àwọn ìyá tó fa ògo ọmọ wọn sẹ́yìn. Àwọn ọmọ wa sáré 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 sáré, wọn ò tètè débi ògo wọn. Ohun tí ó jẹ́ wọn tètè débi ògo wọn, ìyá wọn ò ní tọ́rí wọn síbẹ̀, kò ní jẹ́ wọn tètè débẹ̀, yóò darí wọn kàn gba bòmí. Ó dàbí ìgbà téèyàn ń lọ abúlé Ẹ̀gbá tó mú mọ́tò gba Ìkòròdú. Ọdún kan lónìí ká débi tí ń lọ, àbí kọ́ ẹ̀sẹ̀ gba Abẹ́òkúta. Ẹ́ rí pé ìyá ẹ ti fìrìn kúrìn fún ọmọ rẹ̀. Ìyá rẹ̀ ní bí wọn sọ́nà mẹ́rin. Ṣé ìyá rẹ̀ ni? Tó bá ti fẹ́ sáré máa lé ire rẹ mú, sọ́ni bá rìn, sọ́ni bá rẹ́. Mẹni tó máa fọ̀rọ̀ ayé rẹ̀ lọ, kí wọ́n má bàa fìrìn kúrìn ayé rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ayé ò ní da ẹ̀kọ́ tó gbó yín o. Ẹni tó ṣẹ́gun sí ní jadùn ọbẹ̀, gbogbo ìyà tẹ́ jẹ lérí ọmọ yín, ẹ jadùn rẹ̀, ẹ jadùn ẹ̀. Ọmọ ológo lọ́pọ̀ náà lọ sùá wọn dẹ́pọ̀lọpọ̀ ológo orógo rẹ̀ lò. Ogun abínibí lọ́pọ̀ jù. Ìran wo ló ti jáde? Bàbá rẹ̀ fẹ́yàwó púpọ̀ kí wọ́n má dáa fún ọ. Nígbà míì rírí ṣe ẹ̀dá, ọwọ́ ẹ̀dá ló wà. Tó o bá ti ṣiṣẹ́ oníṣẹ́, tó jẹ́ pé iṣẹ́ tó ríran ran látòdì ọ̀run, òun ló ń ṣe, ó rí ògo rẹ̀ lò. Tó o sì mọ èèwọ̀ ìṣẹ̀dá rẹ̀, ó rí ògo rẹ̀ lò. Kí ni a wí? Tó o bá ti mọ èèwọ̀ ògo rẹ̀, ó rí ògo rẹ̀ lò. Ẹ jẹ́ n bù ú fún yín kẹ́ gbọ́. Ìṣẹ̀dá ẹlòmíì kì í yáàyàn lówó. Báyọ̀ kú ojú àánú ọkọ̀ tó rẹ́ẹ̀dì àkáǹtì ẹ, ò gbọ́dọ̀ wọbẹ̀ kọ yáàyàn lówó. Ìṣẹ̀dá ẹlòmíì kì í yáàyàn lówó. Tó bá yá lówó kò ní rí gbà. Tí n bá parọ́ kẹ́ máa já mi. Ìṣẹ̀dá rẹ̀ ni. Ohun tí ìṣẹ̀dá rẹ̀ fẹ́ ni pé lágbájá owó tó bá wá yìí ìní lọ́wọ́ o. Ṣùgbọ́n mo lágbára kí n bọ́ ní 5,000 nínú owó yìí, má bínú dákun. Tó bá lọ fojú àánú tó bá fi ya ọ̀tànra rẹ̀ jẹ. Bẹ́ẹ̀ náà ni ká fi ọmọ sọ́dọ̀ èèyàn pé kó máa gbọ́dọ̀ rẹ̀. Ìṣẹ̀dá ẹni, ìṣẹ̀dá ẹlòmíràn kò gbà kó fi ọmọ rẹ̀ sọ́ndà ẹlòmíì. Tó bá jẹ́ orí tí kì í sùn ta, tó bá fi ẹlẹ́dàá ọmọ rẹ̀ rọ̀ sí àkàtà ẹlòmíì, ògo ọmọ yóò wọlẹ̀, kò ní gbérí mọ́. Ìṣẹ̀dá ẹlòmíì kì í bá yàn pín adédé. Adé orí kò gbọdọ̀ bá yàn pín dé. Adé àwọn ọba kọ́ ni mo wí fún ọ. Kò gbọdọ̀ bá yàn pín ọkọ fẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Kò gbọdọ̀ bá yàn pín ọkọ fẹ́, èèwọ̀. Èyí pọ̀ láàrin ẹ̀yin ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó olélẹ̀ ń bà lé lórí kí balì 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 balì. Ńbẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọkùnrin ti jábọ́. Tí ìyá tó lo kírímù, ìyá tó ti bọ́ sílé tàwa, ogun lóró máa sọ, aṣọ tí ó wọ̀ káàkiri tí ogun lóró mọ́, ó sì balẹ̀. Ìfàsẹ́yìn ọba dé, gbogbo nǹkan ọba dàrú. Tó bá fẹ́yàwó lọ fẹ́ fresh, àwọn ọmọge fresh wọ́n wà ń ta. Àwọn màmá after two náà dáa o, ẹ̀yin ìyàwó ẹ má bínú, ẹ dákun. Obìnrin tó ti bímọ náà dáa o, wọ́n ní ògo tí ògo wọn tó tàn yanranyanran. Ṣùgbọ́n obìnrin tó bá wà lọ́ndà ọkùnrin à kì í máa bà lé lórí ká máa bá a sùn, èèwọ̀ ni. Ọkùnrin tí bá ń ṣe bí òní rògo rẹ̀ lò, kì í jógo ọ̀dàlẹ́. Ògo ẹlòmíì ó kú kẹ́ni tó lò gbogbo tó kú yọ máa ráre káàkiri. Wọ́n bá wọn ò ní bí nítàn èkó tí ọmọ ipa 1941 Tafawa Balewa, àwọn ọ̀rẹ́ mi Àyìnlá, àdàkùgbò ayé ń bá tábà lọ wo Sunny Adé, a máa so báyìí, a máa ní 1970 kìíní kan ṣé ohun tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ nìyẹn àbí àṣeyọrí. Ẹ̀yin ìyá mi, ìṣẹ̀dá kálukú bó ṣe rí nìyí. Ògo ẹlòmíì kò gbọ́dọ̀ gba bàtà ọ̀rẹ́ ẹ̀ wọ̀. Tó bá ti gba bàtà ọ̀rẹ́ ẹ̀ wọ̀, kò ní ní àgbéga. Ìṣẹ̀dá ẹlòmíì ọ̀fẹ́. Ìṣẹ̀dá ẹlòmíì ọ̀fẹ́.
Orí ẹlòmíì bá a ṣe bó ṣe sí orílẹ̀, ẹlòmíì ìṣẹ̀dá rẹ̀ ọgbà kó sí orí sílẹ̀. Tó bá sórí ilé, orí ọmọ àfọ, yàtọ̀ sí pòrùn mú orí ọmọ àfọ ni. Ẹ gbọ́ mi, ọ̀pọ̀ lọ jàrá bẹ́ẹ̀. Torí tẹ bá jáde, tẹ bá lọ bẹ, wọ́n ní kí n má jẹ jàrọ̀, wọ́n ní má jẹ ẹran ọbẹ̀, wọ́n ní má jẹ kíní kan, wọ́n ní má jẹ kíní. Kì í ṣe pé tọ́ bá jẹ òkú òkú kọ́, yóò jẹ olùdènà àtakò ògo rẹ ni. Gbàǹbùlà fún ẹja àrọ̀ fẹ́ni tí ṣẹ̀dá rẹ̀ bá rọ̀ mọ́ tí wọ́n ní wọ́n má jẹ, torí kírírí ṣe rè ó lè máa wá ni lásìkò. Ẹni wọ́n ní alágbájá má máa sábà máa jọ bẹ́ẹ̀ lámọ́. Kí ni ọbẹ̀ ẹ̀ láṣẹ? Spiritual ọbẹ̀ ẹ̀ lá ọ̀dà, spiritual ọbẹ̀ ẹ̀ lá da, healing spiritual da, ọbẹ̀ ẹ̀ lá da in healing, pé ní fún ìtọ́jú ara ọbẹ̀ ẹ̀ lá da. Bóbìnrin bá wà lórí ìrọbí, tí wọ́n bá mú ọbẹ̀ ẹ̀ lá, tí wọ́n bá fún, tí wọ́n bá fọ sínú ẹ̀kọ́ tí wọ́n ní ó mú, yóò bí lọ́wọ́ kan ni. Méjì bá géèyàn jẹ, tí wọ́n bá àbí ajá bá géèyàn jẹ, tí wọ́n bá gé e lá sí méjì méjì, tí wọ́n bá fi ra bí ẹnu ajá ti géèyàn jẹ yẹn, oró yẹn lọ. Ó di mélòó? Ó di méjì. Fine. Ṣùgbọ́n ilá yìí ó dà gẹ́gẹ́ bí ìgbà tá a gbé gíláàsì sí ara. Ilá yìí jẹ́ ọ̀nà short cut fún àwọn ẹ̀mí òkùnkùn. Wọ́n máa rí ògo rẹ̀ kétépe báyìí ni, kétépe ni wọ́n máa wò ó. Ilá jíjẹ fún ẹni tí wọ́n ní kó máa sábà máa jẹ́, ó jẹ́ ọ̀nà tí àwọn ẹ̀mí òkùnkùn máa ń bá wọlé sínú ìṣẹ̀dá èèyàn. Àṣírí lọgbọ́ yìí. Ẹ́ bó ṣe lọ lóríṣiríṣi nìyẹn. Ìṣẹ̀dá ẹlòmíì, wọ́n lè sọ fún pé lágbájá, tó bá fẹ́ tajà, má sábà tajà láàrin ọjà. Tó bá tajà láàrin ọjà rẹ̀ ni ó gbé kú. Ògùn ẹlòmíì, wọ́n á sọ pé tó bá fẹ́ ta ọjà, wo ibi tó jẹ́ pé ọjà tó fẹ́ tà, kò sẹ́ni tí ń tarú ọjà yìí lápá tún, kò sẹ́ni tí ń ta ọjà yìí lápá sí, kò wá wà láàrin. Gbogbo ẹlòmíì ṣe rí nìyẹn. Ọ̀sẹ̀sẹ̀ dìgbà tó bá lọ àbúrọ̀dù kó tó rí ṣe o. Àmọ́ iye ẹni tó lọ àbúrọ̀dù tó lọ ya fọ́tò lásán bọ̀ wá, fọ́tò lásán ló lọ yà. Èmi ní ní Canada pa, èmi ní ní Dubai pa, èmi ní nínú plane pa. Ohun tí ó mú bọ̀ lásán nìyẹn. Kò ní sí rírí ṣe ká. Ẹni tí sì ń ta èlùbọ́ lásán níbí yìí yóò máa kọ́ ilé, yóò máa kọ́ àṣà sí. A máa tẹ̀síwájú tó bá dijọ́ mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí mo béèrè ní inú gúrùpù lánàá yìí pé àwọn kábíyèsí kan pè mí, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi pé èmi ò tiẹ̀ wá mọ̀ pé àwọn lọ́balọ́ba tó wà nínú prógráàmù wa yìí. Ó jọ mí lójú o. Bàbá yìí sọ̀rọ̀ torí mi ìfẹ́ gbé kọ̀ yẹn. Wọ́n ní èmi ni ọba ìlú báyìí báyìí báyìí. Kábíyèsí o, kí ló dé? Arípọ́lọ́hún fún yín lẹ́bùn kínní yìí, a sì máa ń gbádùn yín. Kódà àwọn rà nínú ìwé tàǹtà, ṣùgbọ́n àwọn ò jẹ́ àmọ́. Kódà wọ́n júwe ibi tí wọ́n ti rà á, mọ́ ní òótọ́ ni. Òṣogbo ni wọ́n ti rán ni ra ìwé yẹn, Òṣogbo, torí ìwé yìí wà lóṣogbo. Wọ́n ní ká jọ̀ọ́ ká gbẹ́sẹ̀ kúrò lórí pé àní máa báwọn èèyàn sọ̀túnmọ̀ àlá mọ́, torí pé àlá nínú ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀dá kìí ṣe nǹkan tí èèyàn lè fọwọ́ yọ sọnù. Pé àwọn táwọn jí ọba, àwọn mọpasẹ̀ tí àlá kó lórí ọ̀rọ̀ ayé àwọn, pé láti kékeré àwọn làwọn tí máa ń la pé àwọn jókòó lórí àga góòdì, gbogbo ayé ń dọ̀bálẹ̀ fáwọn. Tí kádàrá sì padà wá sí ìmúṣẹ pé àṣehun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ni táwọn ń rí. Wọn táwọn kan mọ̀ ní táwọn bá ti rọ́ àláyè fún ìyá àwọn yóò ní gbẹ́nu ẹ lọ́wọ́, gbẹ́nu ẹ lọ́wọ́, gbẹ́nu ẹ lọ́wọ́. Kádàrá sì padà wá ṣe, wọ́n padà jókòó lórí àga ọlá yìí. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ mọ́ èmi náà wà kẹnu bọ̀rọ̀ mọ́ sọ fún un ní bàbá ẹ ṣeun. Á dá dúró, ìdí tá a fi dá dúró pọ̀. Mo ní gúrùpù táwọn èèyàn ti wà ní sìkè sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ ọdún 6. Wọ́n láwọn náà ti wà ń bẹ̀ ti pẹ́.
Pé èmi o, àwọn èèyàn ń jí gbogbo nǹkan tí mò ń kọ, wọ́n ń jí kọ, wọ́n sì lọ tẹ̀ ẹ́ síwèé, wọ́n ń tà. Àwọn pásítọ̀ mi máa ń pè mí, wọ́n ò fi mi máa dá kọ́sítọ́mà wọn lóhùn. Bẹ́ẹ̀ náà làwọn àfa tí èèmọ̀ àwọn babaláwo mi náà wọ́n máa fi kọ́ ọ̀dà mi láàmú. Wọ́n ní débi pé kí nìyẹn affect mi torútorú, kò tiẹ̀ wá sí respect, kò sígbà kan wọ́n máa fi kọ́ ọ̀dà mi láàmú ni. Ẹ jọ̀ọ́, ọmọ lálá kan, àǹtí mi ló fún mi ní nọ́mbà yìí, wọ́n ní tí bá ti pè yín, ẹ bá mi sọ ọmọ lálá kan. Ah, irú àwa alápọ̀nlé débi wípé ẹlòmíì tí wọ́n bá tún ṣáájò fún láti ibì kan, wọ́n ní wọ́n máa rí àpẹẹrẹ kan, àpẹẹrẹ tó bá ti rí ọsọ fáwọn èmi ni wọ́n tún máa wá bí ní ọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́, àwọn ńlá àjò kan báyìí lọ́wọ́ tí a máa ń rí àpẹẹrẹ báyìí, báwo ti ní, báwo ti ní. Mo ní kíní kò tiẹ̀ wá sí respect ń bẹ̀ mọ́, débi pé kíní yẹn ti sú mi. Mo ní gbogbo nǹkan tá a fi stop ẹ̀ nìyẹn pé tá a bá ti ṣèwé jáde, ẹni tó bá rà á máa dá lóhùn. Débi pé tí e mọ́nú prison yard, àwọn èèyàn tún máa pè pé kíní yìí ó tó ohun tí èèyàn máa ń stop ẹ̀ sí pé Ọlọ́run má jẹ́ ara ìdá láyé òde òní ní òní òdògùn pé ẹ kíní kan wọ́n lọ wo last call tó pè wá, gbogbo èèyàn ń pè wá, ṣùgbọ́n àwọn ẹni bí wọ́n ti ń pè. Mo ní gbogbo ohun tá a fi stop ẹ̀, wọ́n láwọn rí i pé òótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ká wò torí Ọlọ́run ká gbẹ́sẹ̀ kú. Mo wá ní màá fi ọ̀rọ̀ yìí lo àwọn èèyàn wò pé tí wọ́n bá fara mọ́ kí wọ́n kọ yes, tí wọ́n bá fara mọ́ wọ́n kọ no, ṣùgbọ́n kí wọ́n gbà mí nímọ̀ràn lórí ẹ̀. Èèyàn bíi mẹ́ta mẹ́rin péré náà ló sọ̀rọ̀ yes yes ní gbogbo wọn kàn pa. Ẹ̀yin tẹ́ ń kọ yes yes, ẹ̀yin ló dùn mọ́. Kò yí sì kéèyàn kàn máa receive, kéèyàn máa receive call látọ̀ lásán ọ̀pọ̀ nothing. Ẹ kàn wọ́n máa pèèyàn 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 pèèyàn, ẹ ò wúlò fún anything kan mọ́. Gbogbo nǹkan tá à ń kọ́ kọ́lọ́mì ọmọ tí àwọ̀ sùsù ní ọ̀kọ̀ọ̀kan pé ẹ gba recharge card. Wọ́n ní mi ò tọrọ lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n kí wọ́n tiẹ̀ wá fi ẹ̀mí ìmoore hàn pé tó sà ẹ gbà báyìí pé kéèyàn adẹ àwọn tó ní owó gidi tí wọ́n dẹ̀ wá mẹ́ta dẹ̀ mọ́, ẹ kàn máa wá lóyàn nílòkulò lásán. Wọ́n ní wọ́n lẹ̀ gbọ́ bí mo ṣe wí, wọ́n ní ẹgbẹ́sẹ̀ kó lórí ẹ̀yẹn máa ṣe tí ń lọ. Mo ní mo ti gbọ́, ṣùgbọ́n tí n bá ti fi làwọn èèyàn ohun tí wọ́n bá wí, àmọ̀jọ́ tá a bẹ̀rẹ̀. Ìdí nìyẹn. Ẹ̀yin náà tẹ́ ẹ bá gbà wá nímọ̀ràn, ẹ jẹ́ ká gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ̀rọ̀, ẹni wọ́n bá ní ìbéèrè, ẹ bá mi kọ sábẹ́ kọ́mẹ́ǹtì, so màá dá yín lóhùn sí i. Mò ń gbọ́ o.
Dr. Lukman Ayédáre Ọlásùnkànmí, bàbá ọgbọ́n, agẹdẹgúdú odò òwòsàn tó lámìlaka làlújá. Ọjọ́ pẹ́ tó ti ń ṣe bẹbẹ lórí bẹbẹ lúbẹ. Ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tewétegbò yìí, òdúlọ́mọ Àyàndáre kì í ṣàjèjì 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 ṣàjèjì. Àjàgbé láyé, ogun láyé, ayé sì ti dàràgbé. Onírúurú ogun ní ń dojú kọ̀ràn ọmọnìyàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣòro tó ní kálukú ń bò bá bí aṣọ rẹ̀ lábẹ́nú. Ká fi lọ̀kọ́sẹ́ sì lè wọ ìṣòro ogun ayé ọmọ bá gbéyàn mì. Àmọ̀lé ọmọ ló ń gbèjà. Gbogbo kan bá dé lórí àkàsọ̀ àti gòkè. Jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá. Kárìbọ̀sọ̀ ọ̀tán ṣòro lòwe Yorùbá wí. Ọ̀tọ̀ ni ká gbéra nílẹ̀ ká dìde ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fagbọ́n dùn. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa á. Ibẹ̀ lẹnìkan ti ṣe tá àti gbà ọ́. Oko ìṣòro kan ò jìnnà títí tí tọ́nà Àbújá rẹ̀ ò sí létílé. Ẹni bá dénú ogun mọ́ra títí ẹ̀ ọba. Ké gbàjarè níwájú ẹni tó lè gbà ọ́. Òkè ẹrọ̀fọ̀ nìṣòro kì í pẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa, kí ni irúfẹ́ ogun tó dojúkọ? Irú ìṣòro wo ló fẹjú mọ́ kẹ́kẹ́kẹ́? Kò sí tí ò ṣẹlẹ̀ rí láyé. Gbọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ ogun. Ọmọ tó bá sípá léèyàn gbé, ohun tá a bá sọ jáde, òun lèèyàn mọ̀. Àbílẹ̀ ayé ọlọ́dún níyàn tá a wà yìí kọ́. Ayé irọ́, ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́. Olúwa ò sì dá wa mọ́ ṣòro. Ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀, ènìyàn ní dalúrú pọ̀ mọ́ sàpà. Ọmọ ẹnìkan ń sunkún ìyàgàn, ẹnìkan ń sunkún àìrówó ná. Ayé tọ́mọ ẹnìkan ń ṣiṣẹ́ bí erin tí ń jìjà ìrírí. Ilé ayé yìí náà ni ibẹ̀ láti rógun lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbé kìn nínú àìsàn. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Ọlásùnkànmí Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, lọ́jà kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó ṣẹ́kúká, àmì ara lèèyàn kọ́ rí. Àìlákàsí àtàìtètè fura ní jẹ́ kógun àti ìdààmú ọ̀tẹ̀ èèyàn rì. Àmì burúkú ni jàǹkáwọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀.
Ìbẹ̀rẹ̀ ìfàsẹ́yìn ni kò déédéé wáyé. Ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti di àlá lílá tú. Ọ̀pọ̀ ènìyàn nílà wọn kì í kíyèsí ni. Àlágọ̀ lọ̀pọ̀lọpọ̀ àṣà tí kò wá ń dá títí tó gun ayé ó fi ti di àlá bẹ̀rẹ̀. Ìdí àbárè tí Dr. Lukman Àyándàrè fi ṣàkójọpọ̀ odidi ìwé ìtumọ̀ àlá. Kí kálukú tó bá ti rà ó lè máa sàmì àlá tó bá lá. Lásán kọ́, ogun ayé ń bẹ, ẹ̀dá òfura ni. Ibì kan ní sì tí í bẹ̀rẹ̀. Àyándàrè ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká máa kíyèsílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí lógun ayé tó dojúkọ tó fẹ́ ṣayé yín di yẹpẹrẹ? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń hàn lọ́dà bẹ́. Bàbá ti dàgbàlá Dr. Lukman Àyándàrè, ó padà gbà pé wé ń bẹ egbòogi pàrún jẹ́ fún wòsàn wìtìwìtì. Bó sọkọ ọ̀run, bó ṣayá, gbéra sọmọ wararo, àmúbọ̀ṣẹ́, bó sì ṣe tàjèrè ọjà, okun àtàtà gbèsè, bó sì ṣe tàtà gbówórá, kà sí Dr. Lukman ọmọ Àyándàrè, onírúurú àìsàn ìdùbúlẹ̀ tó ń ta àìsàn ìnàró, ẹbẹ dí ọmọ odò àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀‐èdè àgbáyé, ránni pé wọ́n bó tiẹ̀ lè wá. Bó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́, DHL ó gbé. Bọ́bá jẹ mọ́ kí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ fẹ̀rẹ̀ kọ́ wá. Bàbá ọgbọ́n ọba ọyọ àsìkò nínú àsìkò. Káàkiri àgbáyé lọ́wọ́dá ìwòsàn ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìsẹ́yìn òru ọmọ ẹgbẹ́ dímọ́kọ, ọmọ jọmọ lọ, ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́nbélé, Lukman Àyándàrè Ọlásùnkànmí ọmọ ọ̀dọ̀ àgbà gáyàtà. Bí òjò òun kò lè jọra wọn, ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Ọlásùnkànmí ọkùnrin ńlá lágbèǹgbẹ́rìgìdì ọkùnrin dandan tí fewéfegbò ṣèwòsàn. Dr. Sheikh Lukman Àyándàrè ní ọkàn sí lónìí fún wòsàn ìbílẹ̀ lórí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé. Ẹni tó mojú ògún tó lè pa bìnírènù onírọ́ àtàwọn alùjìbìtì ti pọ̀jù nírú àkókò yìí. Olúwa ò ní já ṣìnà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Olú iléeṣẹ́ Dr. Lukman Àyándàrè, bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ́ọ̀kọ̀ òdù láti ké wọ mọ́tò tí ń lọ ságbègbè gbogbo. Bus stop tó kẹ́yìn ni ẹ ti rè é dúró. Ká ẹ wọ mọ́tò tó ń lọ sí Báyẹ̀kù. Ká ẹ tó dé Báyẹ̀kù ni ẹ ti sọ ní Emily bus stop nọ́mbà 53 Emily bus stop kan yìí náà ni kò ní mọ̀símọ̀yà. Ẹni ìrìn àjò bá wá rú lójú kó pe nọ́mbà wọn wọ̀nyí: 08032983298 tàbí 08089038658. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbé méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán àjẹbí abínibíni tiwọn bá a bá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kà sí wọn lórí Facebook, wọ́n fi ìwòsàn rẹ dọ́là. Dr. Lukman Àyándàrè Ọlásùnkànmí lórúkọ wọn, kò jọra wọn kò papọ̀. Bórúkọ ẹnìkan bá tún fẹ́ jọ bẹ́ẹ̀ kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp.
Ẹ kú jòkó, àdúrà gbogbo wọn gbà. Aláàjì, ẹ kújọ́ mẹ́ta o. Aláàjì Saidi, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ọlọ́run gbàdúrà yẹn, ẹ ra àánú gbà o. Àbọ̀ ní gbogbo nǹkan o. Tí mo bá ti parí ètò, kẹ́ pè mí. Tó bá ti ṣe díẹ̀ sí, kẹ́ pè mí sórí 08032983298. Aláàjì, kẹ́ pè mí o. Aláàjì Saheed Balógun, Ọlọ́run ó gbàdúrà yín. Ṣé nǹkan ń ṣe jọ́mújọ́mú o? Ọlọ́run ọba tó ti wà pẹ̀lú yín kò ní fi yín lẹ̀ láéláé. Aláì Alukurani. Lórí ọ̀rọ̀ yìí, àwọn àtẹ̀síwájú. Ó fi jẹ́ pé àwọn ìrìn àjò ayé ní tọ́pọ̀lọpọ̀ ti ṣubú àti tọ́pọ̀lọpọ̀ ó fi máa mọ̀ tí ò sí ní kọlógún ayé, a máa darí wa sọ́nà, a máa tọ́ wa sọ́nà, àdúrà wọ́n gbà. Bọ́rọ̀ èèyàn bá kù díẹ̀ káàtó, bóyá o ti wọlé ọkọ tipẹ́, ọ̀n ṣàfẹ́kù oyún níní ni, bóyá oyún ò dúró sí ọ lára, ẹ̀dá ní í ṣe ọ́ ni, sọmúròrò ni, èyí yòówù sákànṣí wa. Àìsàn Ọlọ́run á gbìyànjú fún ọ, ó sì dúpẹ́. Ìjọgbọ́ báyìí. Ọ̀rọ̀ rẹ ní ìdí àdúrà ni, ó fẹ́ máa ṣàdúrà ọlọ́sẹ̀ọ̀sẹ̀ ni, ọlọ́jọ́ oníjoojúmọ́ ló fẹ́ ni.
Ó tiẹ̀ wá fẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún ni. Àhàhà, kí ló dé? Àáfàá wà ńlẹ̀ láwọn olóòótọ́ tí ẹ sá àwọn pàdé mi nínú igbó, ìyá kan bàbá bàbá kan sọ̀rọ̀. Sọ ti gbọ́ mi báyìí? Àwọn èèyàn wà. Inú rẹ̀ èèyàn ọmọ wa, kínú rẹ̀ ó bàjẹ́ rí, inú rẹ̀ ọ̀rẹ́ àdùn ni. Aláàjì, ẹ̀kọ́ àtijọ́ o, Ọlọ́run ó kún yín o, ẹ ra àánú gbà ó, tí yín ò ní ṣòro ṣe o. Aláya Al-Qur'ani.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o, ilé ayé yìí ó fẹ́lẹ́.
Ṣé bí wọ́n ní gbogbo ò bá jìnnà, ilá onírè kì í kó.
Bó ti rí ló wí wọn. Ọmọ aládé ti sọ̀rọ̀, wọ́n pòwe.
Bá mi, èéṣe tí láfi wá tójú ìyá ẹ̀ kó, Ládégòkè mi ò wá lè gẹnu ọ̀nà lásán.
Dégòkè. Ìkẹyà lọ̀rọ̀ tó sọ̀dà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ rẹ̀ yìí lápẹ̀rẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló rí? Kí ló dé? Láàpọ̀n mẹ́ni bàtà dún ló tún fẹ́.
Bá mi, bá mi, sódà bẹ́ẹ̀ tí ń wò mí ràn ẹ̀. Mo rè kó, Èkó gbè mí, mo rè Ìbàdàn, Ìbàdàn di kọ̀, kò tiẹ̀ fararọ. Ojú kan náà ni gbogbo ọ̀rọ̀ mi ń já sí. Àfìgbà tí mo wá fi àdàgbà ètò mi rọ̀ sábúlé, oríṣiríṣi àlábùkù ni mo tiẹ̀ wá ńlá lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Wọ́n sì ní àlá máa ń nítumọ̀. Bá mi, sódìgbà tẹ́kù bá ṣe bẹ́ẹ̀ tó fàpò jẹ.
Padà àgbẹ̀dọ̀ lójú ayé mi yìí kọ́, èèwọ̀ ni ọmọ gbọ́dọ̀ kú lọ́wọ́ oníkọlà. Ẹ̀yin ọmọ ìwòyí tẹ́ ẹ̀ gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, àṣà àti ìwòsàn ìbílẹ̀ mọ́ ló fẹ́ pàṣà Yorùbá jẹ́. Ìdí rèé táwọn àgbà sì fi ń wọ ẹ̀yìn mọ̀jẹ̀sí níran. Bẹ́ẹ̀ agbára ń bẹ nínú ewé, ìwòsàn tó dájú ti ń bẹ nínú egbò bíi tìgbàanì. Gbọ́, ǹjẹ́ o tún mọ̀ pé Dùmàrè tún wá fàṣírí ìwòsàn ìbílẹ̀ yìí mà fẹ́ nìkan jẹ nìkan lọ? Ọjọ́ tá a bá ti rí binibi wọlé. Ọ̀dọ́ Dr. Lukman Àyẹ́dàrè bàbá ọgbọ́n lájọ kà sí wẹ́rẹ́. Ọ̀yá gbéra ńlẹ̀ kò dìde. Bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, ojúlówó ọmọ Ìṣẹ́yìn rẹ̀ gbẹ̀dìmọ̀kọ. Àgbà ọ̀jìnì nínú oníṣègùn ìbílẹ̀ tó dáńtọ́. Kò sírú òkè ìṣòro tó gbédéwájú ẹ̀ tó dún lẹ́dùnmarè ò ní sẹ́ pátápátá. Irúfẹ́ òkun olódojúkọ, kí ni ìṣòro rẹ? Àìrọ́mọbí ni, àbí tàmúbọ̀ ọṣẹ́, ìjákulẹ̀ lóòrèkóòrè ni, àbí tàpá àmọ́wọ́ owó, ọkọ̀ ọ̀run. Abáyọ̀ ọ̀run ní yọ ọ lẹ́nu ni, àbá ìsàn ara tí mú ọ̀fọ̀ ní kúfọ̀ làǹdè. Wọ́n sì dẹ́tùmọ̀ fáwọn alábàmì tó ńlá tí ń bà wọ́n lẹ́rù. Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n lọ́lọ́run ó lò fún ọ láti túmọ̀ gbogbo àṣírí ìjìnlẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ìtumọ̀ nìkan kọ́ o, ọ̀nà àbáyọ ó sì tún wà fún ọ fáwọn òkè ìṣòro tí ń kà ọ́ láyà nílànà ìwòsàn ìbílẹ̀ tewétegbò pọ́nbélé. Àkójọpọ̀ ìwé ìtumọ̀ àlá sì tún wà fún títà fáwọn èèyàn tó bá fẹ́. Ọ̀rẹ́ wa, má tara rẹ jẹ kó má bàa bọ́ sọ́wọ́. Ọmọ Àyàndáre ti lórúkọ nílẹ̀ àti káàkiri àgbáyé látàrí ìfọmọnìyàn ṣohun gbogbo. Fún aránṣẹ́ pè wọ́n fúnṣẹ́ ìwòsàn ìbílẹ̀ níbikíbi. Bàbá ọgbọ́n ò ní ṣàìwá nítorí àìlera rẹ. Bó o sì fowó òsì ránṣẹ́ pé bàbá ẹ dákun ẹ gbà mí. Kódà bó ṣèlú òyìnbó, DHL ló gbé ń tọ́ bá fẹ́ kàn án lára lọ́hùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀ka iléeṣẹ́ ìwòsàn ìbílẹ̀ wọn wà lẹ́kùnlé agboolé alùbàtà nígboro sẹ́yìn òrò àbẹ̀dìmọ̀kọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Pólú iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ Lukman Àyàndáre bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ Kùrú. Ní báyìí, láti Kétu ni ẹ ti wọkọ̀ dé Ìgbogbo. Kẹ́ ẹ bọ́ọ̀lẹ̀ ní bus stop tó kẹ́yìn. Ibẹ̀ lẹ́ ti wọ mọ́tò tí ń lọ sí Báyẹ̀kù. Kẹ́ ẹ tó dé Báyẹ̀kù ní kẹ́ ẹ ti sọ̀ ní Emily bus stop. Ojúlé 53, nọ́mbà 53, Emily bus stop ni ó. Ẹ̀ló ẹ̀ló, ta ló ń pè mí? Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n ni 08032983298 tàbí 08089038658. A ò ní fàìsàn ló gbọ́.
Ayé yìí fẹ́lẹ́ o, fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé gbà o, ilé ayé yìí ó fẹ́lẹ́.
Ẹ kú jókòó, àdúrà wọ́n gbà. Àwọn ìwé tí wọ́n ń dárúkọ yẹn nìyí o. Ìwé eléyìí òun ni mo kọ́kọ́ ṣe ní bí ọdún bíi 4 sẹ́yìn. Eléyìí, ìwé eléyìí ni mo kọ́kọ́ ṣe. Wọ́n bẹ̀ mí láti UK, 300 copies. Àwọn klọ́ọ̀bù kan ló bẹ̀ mí ń bẹ̀ pé ká bá wọn ṣe. Eléyìí lèmi fúnra ara mi ṣe ní ọdún tó lọ. Eléyìí, ìgbà tó kọ́ jáde, ó bá 10,000 jáde. Ìgbà ó yá reduce ẹ̀ sí 5,000. Níbi oṣù 4 lọ́dún tó lọ lọ́hùn, a ta promo rẹ̀, a ṣe promo rẹ̀ ₦2,000. A ṣe fún bí oṣù 4. Ó ti tún wá padà sí 5,000 padà. Kí ni tó wà nínú ìwé ọ̀hún tó fi wúwo rinrinrin bẹ́ẹ̀? Àṣírí pọ̀ ńbẹ̀ ni. Ìtumọ̀ àlá àti àwọn ọ̀nà àbáyọ rẹ̀ ó wà ńbẹ̀.
Ó wà ń bẹ̀. Gbogbo nǹkan téèyàn lè ṣe sí, èèyàn ńlá mú bọ́ ni, èèyàn ní oríṣiríṣi gbogbo nǹkan. Àdúrà nílànà Kìrìsìtẹ́nì, àdúrà nílànà mùsùlùmí, lọ́nà tí èso ọ̀nà dúdú, gbogbo ẹ̀ lẹ́ẹ̀bà ń bẹ̀. So oríṣiríṣi nǹkan àṣírí, ìràwọ̀ ni, àájò tó bá ìràwọ̀ kọ̀ọ̀kan mu tí òun ṣe àájò dúdú, ẹ̀ bá ń bẹ̀. Ìwé yìí, gbogbo àwọn tó wà ń bẹ̀, a lè kọ sórí Facebook, a lè kọ síbẹ̀ torí àwọn tó ń jí nǹkan tá a bá kọ, àwọn tó ń jí kọ, torí ẹ̀ a lè kọ síbẹ̀. So ẹni tó bá fẹ́, so ó lè wá ra títí ẹ̀. Ìwé yìí wà ní Báyẹ̀kù, ní tẹ́ bá ti dé community lọ́dọ̀ Alhaji Sọláò Fọlọ́runṣọ́ Babátúndé, ẹ̀ bá ń bẹ̀, 5,000 ni. Àwọn tí ẹ bá ra ìwé yìí lọ́dọ̀ wọn, ẹ láǹfààní láti lè jẹ́ pé, ah, ẹ dákun, mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ ayé mi ni, wọ́n bá yín béèrè tí ó sì tẹ́ yín lọ́rùn dáadáa. So bó ṣe jẹ́ nìyí, Ọlọ́run yóò gbàdúrà wa o, ọ̀rọ̀ wo ò ní dàrú o, tiwa ò ní ṣòro ṣe o, lágbára Ọlọ́run. Ẹ ra o, ire o.
Ìwà ọ̀daràn yìí pọ̀ ju bó bá.